Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Asiwaju, your selfless service to our country, Nigeria. Thank you so much for what you do for all of us. I'm wishing you good health, long life, and many more birthdays. And a blessing to you and your family and your kids. Take care, and I'll see you soon.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki, mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos, mun gaida kai a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú. Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Ayọ̀wò lóṣù tí yọ̀wọ̀ ajá o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọgbà ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lé kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè.
Orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀. À ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣá Ẹlẹ́dùmarè. Orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Kìkì nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá bùsí bùsí bùsí. Ẹ wò fọwọ́ dèrò tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú ẹ̀ṣù ìrọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Wọ́n bá hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa jọra ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, oh 9 4 9 4 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, 9 4 9 4. Ṣé àyà ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ́. Àyà ọ̀lẹ là ń gbà Yọ̀mí, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ́. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yọ̀mí, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù kó bẹ́ sọ sáàbò àbóso mi. Dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú. Àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá kálukú ló ní ti.
Please subscribe to Face TV Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.